Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Olórí mẹ́ra mọ̀ kí ẹ dáadáa. Aya ẹni ìtàn Babátúndé olórí aládé. Àtótó tó àtòbára ti di òkè. Èmi ọ̀rọ̀ ń fàyà bí ọba sọ pé. Àròsí èmi ọ̀gbọ́n sí ọ. Mo dúpẹ́ tó fẹ́ràn mi, mo dúpẹ́ ọ àtòbí jù ọ lọ. Ó ṣe. Èmi ọ̀gbọ́n sí ọ. Mo dúpẹ́ tó fẹ́ràn mi, mo dúpẹ́ ọ àtòbí jù ọ lọ. Ṣàngó. Ṣàngó mo kí ẹ dáadáa.
Ẹ mú fẹ́ má ẹ jẹ́ kó lórí.
Ọmọjọ́ àtọ́ríjọ́. Ọ̀rọ̀ alábẹ̀lẹ̀ jẹ́ fọmọ orúkọ. Ṣàngó ọ̀dàmọkùnrin pẹ́pẹ́pẹ́.
Ẹ wo òkè yẹn o.
Olórí aládé bọ̀ wá. Bàbá Túndé. Ṣètọ́jú àwọn olórí bá mi. Olórí kan mẹ́ràn. Ẹ bá mi kí olórí. Olúwa tóbi ló wà bàbá ìbejì tiwọn. Ṣètọ́jú ẹ̀. Olórí tèmi tó pẹ́. Aláṣẹ tó tẹ́lá ìfún kí ẹ kí ẹ dáadáa. Make me elegant. Àwọn tí Canada tó fi dé Amẹ́ríkà, make me elegant, òkúrú wọn kò tí wọ́n ní. Olórí tèmi tó pẹ́ aláṣẹ Hope Salad tó kárí ayé mo kí ẹ dáadáa. Adérónkẹ́.
Ẹ bàbá ẹ bàbá ẹ.
Adérónkẹ́ ọmọ ọba, ayaba. Olórí tèmi tọ́pẹ́. Ewé máa káyì, adìyẹ máa ṣú. Adérónkẹ́ wà bá wà bọ̀ tèmi tọ́pẹ́.
Síbẹ̀. Ọ̀tá ń retí ẹlẹ́yà lórí asán ni. Àlọ́ láòtán ọlá kò síbẹ̀. Ọ̀tá ń retí ẹlẹ́yà lórí asán ni. Babátúndé, àpáta ńlá ni ẹjẹ́ bí kan ò lè rí ẹ. Ẹni ìtàn ògúnwùsì, ọmọ olódò kan ò tí rere, ọmọ olódò kan ọ̀tà rárá, ọmọ olódò tó sàn wéréke wéréke tó dẹ́yìn kò lẹ́rọ̀ sílẹ̀ tó dà bàtà. Tí ké fọ́ṣọ́, ọmọ asákẹ́kẹ́ ojú ògùdọ̀ bù mú, àbàbàjẹ́ ojú ògùdọ̀ bù ẹsẹ̀. Sọ̀mọ̀rọ̀ nílà nínú yẹn ni ó mọ mi odò náà gbẹ. Nílé bàbá tó bí ọlọ́mọ, erin ajíbọ́wájì, erin ajíbọ́lọ́hùn sọ̀rọ̀, erin ajíbọ́ ògùn sọ̀rọ̀. Àpòtítọ́ inú ìdí òṣùpá, ọ̀ràn mọ́ ní sẹ́tí ń parí àti ọ̀lẹ́sìn 16. Ẹ̀rí bẹ́ẹ̀, ọ̀lẹ́sìn 16. Mẹ́jọ jẹ́ kó mẹ́jọ jẹ́. Ẹ bá mi kí olórí tóbi Phillips. Màmá ìbejì tí wà nìkan. Ẹkú olórí tèmi tọ́pẹ́. Aláṣẹ ó sábà òtún wa. Ọlọ́gbọ́n lórí ẹja mú. Ọ̀rọ̀ lẹ́sìn 16. Ọ̀sọ́ pé ibi tí sọ́gbà àkókò. Èyí tí ó gbójú ò lè gbàgbé. Lẹ́yìn ajé òkun ọ̀rọ̀ mi. Òkè lẹ́yìn ìmọ̀ràn àgbàdà. Ó bá dé bóyá rè bóyá. Ó bá díẹ̀ sí èdè. Ó fọwọ́ kàn bá dé. Ó fọwọ́ kàn gbé ká ọ̀rọ̀ mi náà. Ẹlẹ́yinjú iná, ẹlẹ́yinjú ọwà, ọ̀lẹ́sìn 16, ọ̀lẹ́sìn 16. Ọmọ onílé funfun, aláyà funfun, ọlọ́pàá funfun, aládé sẹ́lẹ̀ funfun, ẹ̀gbá funfun, ìwà funfun, ìgbìnì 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 funfun, àwọn ṣe bí níran, káfí dára ẹ̀lẹ́gbọ́n. Àwọn òṣìkà níran, káfí ṣe ra ẹ̀ léṣe. Ẹlẹ́sìn 16, ọlẹ́sìn 16. Àní ìkálẹ̀, àní ìkálẹ̀. Ọlẹ́sìn 16. Mo bá gé ẹ̀sìn rè dáná. Mo bá dé bóyè àrèkó olórí. Olórí aládé. Olórí aládé. Ọ̀ní aláta ìṣúrú. Ọ̀tẹ́ gbogbo ọ̀nà sómi ṣùrùṣùrù. Ọ̀lẹ́sìn 16. Ọ̀lẹ́sìn 16. Alẹ̀ pẹpẹ nítorí Ọlọ́run ìdí ọlọ́ba. Bàbá tí ó wà lówó. Ó wá ní Ọ̀ọ̀ni Àlàdá Aládé Ìwúrà. Babátúndé Ògúnwùsì Adéyẹyè. Ọ̀ọ̀ni Àlàdá Aládé Ìwúrà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.